Wọ́n tún máa sọ pé èṣù ló ní owó. Ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa bí ó ṣe jẹ́ bẹ́ẹ̀?
Èṣù ló lówó. Ẹ wá wọlé ayé rè, èṣù ló ń darí ẹ̀ lọ́nà owó, torí ajé náà ni. Níbi tájé bá ti gúnlẹ̀ sí báyìí, èṣù ti tó síbẹ̀. Owó tó yẹ ká ẹ pín lójú ẹsẹ̀, ẹ máa nípa ẹgbẹ́ pa níjọ́ kejì, níwájọ́ kejì, èrò mi ọjọ́ kan kálukú yín, ẹ bẹ̀ sí mọ́ para yín. Ìjọ jẹ́ pé èṣù òun ló lajé ni ẹ. Ẹlòmíà gbé ilé owó iléeṣẹ́ ayé ayé òdò sí agbé lọ, àríṣẹ́ èṣù ni. Ṣé èṣù ló ní kó lọ yíwé, lọ yíwé? Ẹlòmíà lọ bá ìyàwó yàwó akamọ́lé, tó bá jẹ́ pé ìyàwó mẹ́wàá lágbára ká kí ló tó fẹ́ mẹ́wàá, òun ní ìyàwó mẹ́rin, olùkọ́ ní ìyàwó kan mọ́lé, wà ní ṣé èṣù ni. Ìwọ tó délé ọtí tẹ́pá gbára rẹ̀ kájú jọ ọtí méjì lọ, orí lọ́fẹ̀ẹ́ lófò, olómú gbé pálí kan, oníṣẹ́ èṣù ni. So ajé àti èṣù wọ́n jọ dúró papọ̀ ni. Níbi tí ajé bá ti dúró sí báyìí, èṣù ti dúró sí gbẹ́ngbẹ́, ó fẹ́ òbí ti fẹ́ ṣe. Ló fi jẹ́ pé tẹ bá ti rí ajé, ẹ bá ti lówó, ẹ máa yọ tèṣù fésù.
Ẹ ṣé bàbá, ẹ ṣeun gan-an. Ẹ jọ̀ọ́ ẹ wá.